Apá ni o, apankúfọ̀ èmi mọ́kọ́ ní tíátà. Wọ́n ti lé wa kó lórí set rí pé ẹ má tiẹ̀ sọ̀rọ̀ tó sọ babaláwo, ìwọ náà ń pinnu ní babaláwo.
Daddy, lákọ̀ọ́kọ́ ná, ẹ kọ́kọ́ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́, aka Lúbúlúbú ojú ẹ lọ.
Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé gbajúgbajà òṣèré orí ìtàgé ni yín.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run á jẹ́ kẹ́ máa mọ̀ ṣe.
Àmín o.
Sà, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Kò sígbà tá a kodò tá a kọ́ ọmọ ẹja ṣàǹkóhun ẹni ọmọ ẹja ló ti papọ̀ jù ẹ̀ ń sólẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí?
Mo máa ń sọ kinní kan wípé mẹ́ẹ̀mọ́ fún o, èmi ò mọ̀ gbé káyé sáàtì yẹ ni lè mímọ́ o, mi ò mọ̀ fún o, wọn ò mọ̀ gbé. Wọ́n ń ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè tó látàn bọ́ gidi, ìbéèrè àbàmì ni, because ṣe rí ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run lèmi ń lò. Kò sẹ́nì kankan tó ṣe tíátà rí nídìí ilé tèmi o. Ìdílé ìyá mi ò ṣe tíátà rí, ìdílé ìyá mi ò ṣe olórin, ìdílé ìyá mi ò ṣe onílù. Àmọ́ ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tó rí bá gbéràn èèyàn, ó máa ń rọrùn fún èèyàn?
Bẹ́ẹ̀ ni sà.
Mo kàn discover ara mi pé mo lẹ́bùn nǹkan báyìí lára. Ṣé wọ́n rí ẹ̀bùn yẹn, mo fẹ́ pamọ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ kíní yẹn ò jẹ́ kí n fìgbà kan sùn, because mo rántí ìgbà tá a kéré tí mo wà lọ́yọ̀ọ́, bàbá mi máa ń kó wa lọ church ni, but tó bá kó wa lọ church yẹn, mi ò dúró sínú church rárá rárá. Ẹ̀mí yẹn máa ń dà mí láàmú ní ìta ni máa dúró sí. Tó bá pàdé, máa sọ pé a ti ń lọ ni màá sáré kó sínú mọ́tò. Á ní mo ní wọ́n wà látàárọ̀, kíní kan kíní kan, màá ní mo wà ń ta ni. Kí ló dé? Gbàdúrà ni mo ní mò ń gbà láti ta. Á ní bàbá mi á wò mí, á kàn mí rí pé tó Ọlọ́run bá ń pèsè ẹ nínú. Àmọ́ tó bá di ìgbà tá a fẹ́ ṣèkórè, ṣe pé tá a fẹ́ ṣèkórè ní church, ṣe mọ̀ wípé a máa ṣe drama. Ìgbà yẹn gangan mi ni máa lead drama. Èmi dẹ̀ máa láì kan fi mí síbi tó bá ní action gidi lọ́wọ́, bóyá àgàgà tó yẹ pé bóyá àwọn onígbàgbọ́ wọ́n fẹ́ lọ kojú àwọn ẹlẹ́bọ, àbáwọn ẹlẹ́bọ wọ́n fẹ́ lọ kojú àwọn kinní kan, èmi máa ń láìkí irú nǹkan bẹ́ẹ̀, ó ti yé. So tó bá fi mí síbi bóyá kákan máa rojọ́, máa ń ka mi lára. So àtìgbà mo ti láìkí kásá máa ṣe nǹkan bíi nǹkan tó ní action nínú. So ọ̀pọ̀jọ́ kòkó sùn ẹlẹ́mìí gba ti bàbá, bàbá lọ. Àbúrò pọ́ǹsì mi tó wà lẹ́kọ̀ọ́ ìyẹn ní pé kí n máa bọ̀. Tí mo ṣe dárí Èkó nìyẹn. So bàtí mo dé fún àbúrò pọ́ǹsì mi yẹn, mọ́ǹsì mi yẹn, ìyẹn búrẹ́dì ló ń ṣe, bakery ni ṣẹ̀gẹ́t. Kò sí nǹkan méjì tí máa ṣe, àjọ ń ṣiṣẹ́ bọ̀. Nígbà tó di inú ọdún kan, ọdún Christmas ni, Christmas kù ọ̀la, bó ṣe di pé mò ń lọ flower nìyẹn, machine wa mú mi lọ́wọ́. Gbà tí machine yẹn mú mi lọ́wọ́, ọwọ́ yẹn náà lẹ̀ ń wò yìí. Wọ́n rán ọwọ́ yìí láti bí bàbá yìí, wọ́n rán dé bí báyìí ni. Iṣan tó ń bẹ́nu ọwọ́ yìí kọ́ ni iṣan tí mo gbé wálé ayé kọ́lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Iṣan ẹlòmíì tó ti kú òun náà yọ tí wọ́n rán sí àárín ọwọ́ yìí, torí machine yẹn pcc, ó pcc ọwọ́ yìí yamayama ni. Ṣé ibi tí wọ́n ti wá gbé pop sọ ọwọ́ yẹn fún mi náà, mi ì lè lọ síbi iṣẹ́. Mo ti lọ bí a month. Mo kàn wá lọ nírọ̀lẹ́ ọjọ́ kan pé kí n tiẹ̀ lọ gbatẹ́gùn ní bakery. Mo dé bẹ́ẹ̀ nìyẹn, mo bá dẹ̀rọ ọmọbìnrin ọ̀kan, ọmọ yẹn náà ju bí ọmọ ọdún 8 lọ. Mo máa rántí orúkọ ọmọ yẹn, Làtífà ni. Òun náà máa ti dìyà nísìn, torí tí mò ń sọ yìí ti pẹ́ gan. Ó ṣe ní pé òun fẹ́ rí mi nìyẹn. Èmi tẹ̀lé ọmọ yìí fẹ́ tọrọ owó lọ́wọ́ mi ni. Ó bá dà ní ẹ̀sà, òun ọ̀fẹ́ ọ̀nà eyín kọ́ níbi tẹ́ wà yìí o. Ìyá ọ̀nà mi kọ́ ni kíni lẹ́nu tèmi náà ti lówó tó pé mi ní second command ní bakery yẹn gbà yẹn, tí mo ti lówó, tí mo ti fi lè rọ̀kádà fún yàn tó fi máa bá mi fi ṣiṣẹ́ gbà yẹn gan ní nǹkan rà ni. Ó bá lọ́mọ mi kọ́ lọ́nà yìí pé kí n lọ́mọ ṣe tíátà. Mọ́ ọkọ̀ wọmọ yẹn báyìí pé à bí ọ̀rọ̀ wo lọmọ yìí, kí lórúkọ ẹ ní Làtífá? Mo ti gbọ́ bọ́mọ yẹn ṣe bá tiẹ̀ lọ nìyẹn. Ìyẹn lọ́wọ́ àárọ̀. Gbàtó dọwọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lọ́ máa ń gba ọjà, wọ́n máa gba búrẹ́dì láàárọ̀, wọ́n tún máa gbà nírọ̀lẹ́. Bó ṣe tún dé rọ̀lẹ́ ní ọlọ́rọ̀ tí mo bá yín sọ yẹn ní ẹ̀ ń kà mí kọ́mọdé bí ẹ mọ́ kà mí kọ́mọdé. Ó ní ẹ lọ bá àwọn tíátà kẹlẹ́ mọ́ ṣe tíátà. Mo wá rántí pé èmi náà dẹ̀ láìkí kíní yìí tẹ́lẹ̀, mo kúkú ṣe nígbà tí mo wà lọ́yọ̀ọ́. Ọkàn ìyẹn pé tó nígbàgbọ́ ni mò ń ṣe nígbà yẹn. Mo lọ nìyẹn, mo wá lọ sí Ṣàngótẹ̀dó after àjà lọ́wọ́ ẹ̀ tó bá mọ Ìbẹ̀jú Lẹ́kí dáadáa. Orí mo bá ní à ẹ gbà mí sí inú drama yẹn. Wọ́n ní ọ̀rọ̀ àwọn ọmọ church nìkan náà máa ń gbà sí àwọn pé ní ọlọ́ church yẹn. Àwọn yẹn believe pé kí ni mo wá ṣe níbí báyìí? Mo wá ní pé abáyé báyìí báyìí wọ́n sì wọ́n wá tó mú ní kí wá gbé bọ̀ mọ́ lọ church lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀. Gbọ̀gbà tí mo dé kò mí lọ church mọ́. Wọ́n bá ní pé àwọn ti pè ìjọ yẹn. Mo sáwòrán kí ni wọ́n wá ní pé kí n máa wá sí church àwọn, pé tó bá di ọdún tó ń bọ̀ náà bá fẹ́ ṣe, àwọn máa cast èmi náà gẹ́gẹ́ bí ẹni tó máa ṣe. At the end of the day, sáà mi padà lọ síbẹ̀ mọ́. Inú yẹn sáà ń dà mí láàmú bọ́mọ yẹn sọ fún mi. Mo wá padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi yẹn, bakery yẹn. Mo wá padà sọ́dọ̀ ẹ̀.
Mo wá sọ fún wọn pé mo fẹ́ kàwé sí i. Mo wá join àwọn school yẹn pé kí n tiẹ̀ ní school cert lọ́wọ́. Mo sáà darapọ̀ mọ́ wọn lọ́dún yẹn lọ́hùn, ìyẹn ní Kandoso High School tó ń bẹ níjọra. Mo darapọ̀ mọ́ wọn, mo bá wọn ṣe SS1, SS2, SS3, tí mo sáà sì fi ní school result lọ́wọ́. So by then náà, mo ti ń wá bí mo ṣe máa join àwọn tíátà. No, yà mo wá rántí mo lọ bá Bìjà ní mìíràn yà nígbà tí mo kúrò ní Ṣàngótẹ̀dó kí n tó padà sórí ilé, mo lọ bá Bìjà ní mìíràn. Mo wá lọ bá wọn ní Mass Hotel lọ́dún yẹn lọ́hùn. Wọ́n ní ta ló wá wá? Mo lábìjà ni wọ́n náà ṣe meeting lọ́wọ́. Gbà tán parí meeting, mo sábà wọn sọ̀rọ̀, mo fẹ́ máa act fíìmù, ó wù mí kí n máa ṣe bẹ́yìn náà yéé ṣe. Àwọn wá fi mí rẹ̀ gbé àwọn ọmọdé mọ̀ ní ẹgbẹ́ à ẹ̀ so níyà láyé. Mo ní mo níyà, bàbá ń kọ́ ní bàbá tí wọ́n ní yóò lé díẹ̀ o. Ah, ṣé ọ̀fọ̀ ló fẹ́ máa pa? Mo ló wù mí kí n máa pọ̀fọ̀. Ah, ẹ̀wọ̀n kò sí wàhálà tó bá ti lè fọkàn sí, but àwọn ò kì í gba ọmọ bẹ́ẹ̀ o. Àwọn máa pé bo ni mò ń gbé, wọ́n á ní mò ń gbé Lámùkòkò. Ó ti yé. Wọ́n ní kí n ṣàdírẹ́sì ibẹ̀, mo ṣàdírẹ́sì ibẹ̀. Ọkàn ìyá mi lẹ́nu, wọ́n bá ní pé kí n máa lọ, pé kí n má worry, pé máa rá wọn. Múnà mi ní fóònù nọ́mbà yín kò sí kíní kankan ní ọ̀rọ̀ fóònù nọ́mbà tiẹ̀ ní fóònù tiẹ̀ tí fóònù tí sí gbà yẹn gan. Àwọn tó bá ní fóònù gbà yẹn, cellular ni. So wọ́n ṣàṣe di pé mo join wọn nìyẹn bí ọdún bíi mélòó kan. Mo kúrò lọ́dọ̀ wọn, wọ́n wá dé Amùkòkò padà. Àbíjà wá wá, wọ́n wá sí ilé ọ̀dọ̀ mi yẹn gangan. Èmi kan ti ẹ̀ ń sùn lọ́wọ́ jẹ́, wọ́n sáré èrò níwájú ta bá mú èrò pọ̀. Wọ́n bá ní Àbíjà, Àbíjà. Mo ní àtàlà Àbíjà ni wọ́n bá bí mo kàn gbọ́ Àbíjà ni mo kàn fò bọ́ta ni. Wọ́n bá ní wọ́n ní à ibà ló ń gbé, mo ibà ni mò ń gbé. Wọ́n sábà mi ṣeré, wọ́n bá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn. Èmi náà gba ìyá mi bẹ̀rẹ̀ sí ní gbèrè pé báwo mo ṣe máa bìjà sórí tíátà ní mí ní kíní kan kíní kan, ti yé. Wọ́n sàṣe ló ṣe ni pé mo tẹ̀lé wọn nìyẹn fúngbà díẹ̀. Ìgbà tó yá, mo kúrò lẹ́yìn wọn, mo wá bọ́ sí Amùkòkò, ọjọ́ ẹ̀ka kọ́ọ̀sì àwọn kan náà níbẹ̀ àṣẹ fúngbà díẹ̀. Mo wá padà sí Lagos Island mo ti wá establish tèmi, tèmi náà ti dá dúró.
Títóbi Elédùmarè. Bọ́sà, ọjọ́ wo wá ni ẹ wá wá nǹkan tẹ máa jẹ lọ nínú iṣẹ́ eré orí ìtàgé yìí tẹ wá padà pàdé nǹkan tó jẹ yín?
Kò ṣẹlẹ̀ rí. Mo ráàánú yẹn gbà láti ilẹ̀. Bí mo ṣe ń ta ló ń dún, kò síjọ́ tí mo ta tí ò dùn rí. Kò ṣẹlẹ̀ rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀.
Nǹkan tẹ́ ẹ sọ fún mi nísìnyí pé kò sójọ́ kan tí iṣẹ́ eré orí ìtàgé fi gbomijé lójú yín.
Bíi ká lọ location tí wọ́n pè wá sí, ẹ mà wá tí wọ́n ń débẹ̀ kí kámẹ́rà tó dé. Tó bá gbọ́ pé wọ́n fẹ́ ya sẹ́ńbì kan, 3 days to die làwọn máa ti lọ sílùú yẹn, àti lọ́ mọ wá friends ilé ẹ̀ tá máa sun ilé ẹ̀, àti lọ́ mọ gbogbo sẹ́tàn ìran wa máa jẹ. So asáṣe wọ́n ti lé wa kó lórí set rí pé ẹ má tiẹ̀ sọ̀rọ̀ tó sọ babaláwo, ìwọ náà ń pè ní babaláwo. Ojú ti rí, ojú ti rí, ìbọ̀tán sáà dúpẹ́ fọlọ́run pé ó padà já sọ́pẹ́. Ojú ti rí.
Ọ̀dà sà. Ẹ ǹjẹ́ ẹ wá lè ṣàlàyé iṣẹ́ pàtó tó jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ yín káàkiri àgbáláyé, iṣẹ́ tó sọ yín di olókìkí ènìyàn lẹ́nu?
Ìbéèrè tẹ béèrè yìí, olóòtú, ìbéèrè àbàmì ni. Ṣe rí, mo máa ń sọ kinní kan several times, mo fi Ọlọ́run ọba tó dá mi mo fi ṣẹlẹ́rìí. Lóòótọ́ èmi ni mo fúnra èmi mo sọ́ra mi lúbúlúbú ojú ẹ lọ. Fíìmù tèmi gangan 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 òun ló gbé mi jáde, ayé fi mọ̀ mí. Mo ń sọ, mo dẹ̀ tó ń tẹnu mọ́ dọ̀la, inú iṣẹ́ tọ̀dọ̀ mi gangan ni mo ti jáde. Àmọ́ mi ò mèyí tó jẹ́ nínú wọn. Mo kàn rí pé orúkọ dé náà ni. Mi ò mèyí tó jẹ́ nínú wọn torí atẹramọ́ láti ilẹ̀, a dẹ̀ sì ń tẹramọ́ ìdí sí náà. A ṣe gbogbo bó ṣe yẹ ká ṣe, Ọlọ́run wa ní bó ti yẹ kó rí bọ̀. Èmi ò mèyí tó jẹ́ nínú wọn o. Bọ̀ látòrí fíìmù tọ̀dọ̀ tèmi, fíìmù tọ̀dọ̀ àṣìṣe ọmọ mi Spirit, fíìmù tọmọ mi Apá, fíìmù tiwa tá à ń ṣe nínú kápọ́ọ̀sì mi láàrin mi tí mo dálẹ̀, ibẹ̀ lórúkọ mi ti jáde. Bọ́ ní ìmọ̀ tó jẹ́ nínú gbogbo wọn.
Sáà, Ọlọ́run àti máa kún yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Daddy, mo gbọ́ pé ọmọọṣẹ́ yín ni Apá, ṣé lóòótọ́ ni?
Ó náà mo sọ ní ìsinyìí, kì í ṣe pé wọ́n pé gbọ́ ọgbọ́n pé ọmọ ṣẹ́ mi ni. Èmi mo kọ́ ní tíátà, àjọforí rọ ni níjọ́ kí ní kọ́ lọ wá búrẹ́dì wá, kọ́ lọ wúwọ́ ẹ̀wà níjọ́ ọ̀gá bó láti wá ṣe lóde báyìí sẹ́yìn lè kọ́ wa nírí àṣà báyìí kọ́ ẹ̀ mọ̀ jẹun látàárọ̀ tí èsì bẹ́ẹ̀ mọ̀ kanra tẹ́ ẹ bá dán orí rẹ̀ burú ní sórí àṣà gbẹ́mí ẹ̀sán. Mo sọ pé mo fẹ́ kanra ni. Ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ ṣẹ́ mi gangan ni. Kì í ṣe bọ́ pé ọmọ ṣẹ́ mi, ọmọ ṣẹ́ mi ni. Gbogbo ẹnu mo fi sọ.
Sir, bó ṣe wá jẹ́ ọmọọṣẹ́ yín yẹn, kí wá sì ní ìbáṣepọ̀ tó ṣì wà láàrin yín, àbí kò rí bíi ti tẹ́lẹ̀ mọ́ ni?
Ìsìn gan ni mo ẹ̀sẹ̀ ń jayé lónìí olómi yìí, lónìí olómi lókèsè tẹ́ tí ń bá mi sọ̀rọ̀ yìí báyìí nísìn, lókèsè tẹ́ tí ń bá mi sọ̀rọ̀ yìí báyìí nísìn, ó ti tẹ 50,000 fún mi pé kí n fi ṣe owó epo tí ń bá lọ.
Mo fi Ọlọ́run ọba tó dá mi sọ lẹ́rìí òwúrò, ó ti fún mi 50,000 lónìí eléyìí báyìí ní ọ̀gá, lẹ́yìn owó iṣẹ́ tí mo gbà lọ́wọ́ ògbójú kẹ́ tó ní iṣẹ́, ó ti tẹ 50,000 fún mi lónìí pé ọ̀gbẹ́ fi repo. Mo fi ìtàgé, mo fi sẹlẹ̀rì.
So ó ń ṣe dáadáa fẹ́mi gan o. Di ní ìsìn gan ni mo ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé mo lọ́mọ mi ní parọ́ fún yín, torí tó bá fẹ́ dojúrú ní bá ti gbé kọ̀ apá bá ti ní ọ̀gá kí lóde tó wù yín lẹ́pọ̀, mo rò pọ́n ṣépè fáwọn tó orí ọ̀tẹ̀ dàrú ni. Kò sówó lọ́wọ́ mi, mo fẹ́ repo sí mọ́tò, ó wá kéré jù, màá rí 50,000. Ó ti fún mi ti tò ní darí.
Sir, ẹ jọ̀ọ́, jẹ́ lè ṣàlàyé experience yín nípa first movie yín, cause a máa ń gbọ́ táwọn kan sọ pé àwọn ta ilẹ̀, àwọn ta ilé, àwọn ta gbogbo nǹkan ní àwọn táwọn fi ya movie. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe tà á ní àbí báwo?
Ẹ ṣe rí ẹni tọ́lọ́run bá máa kẹ́, ó máa ń kẹ́ ni. Èmi ràánú gbà láti ilẹ̀. Mi ò fowó ara mi ya fíìmù rí láyé látọdún tí mo ti ń ṣe fíìmù, pé mo wá mówó lápò ara mi mo fi ya fíìmù. Láti ilẹ̀ lọ́lọ́run tí mo ń fún mi lẹ́sẹ̀ tó ti producer. Láti ilẹ̀ ni mo ti, láti 90 ni mo ti bẹ̀rẹ̀ sí ní produce fíìmù tèmi ni o. Ṣé ẹ̀ka tí mo sọ ń yé yín o? 90 kọ́ ni mo bẹ̀rẹ̀ tíátà o. Èmi ọmọdé tí mo bẹ̀rẹ̀ tíátà o, àmọ́ 90 ni mo bẹ̀rẹ̀ sí ní produce. Mo produce first film mi, that was 1999. Ó dẹ̀ jáde ní 2000. Ó ní mo pè ní Ọ̀pá Àjọbọ. 1999, ó dẹ̀ jáde ní 2000. 1999 ni mo bẹ̀rẹ̀ production ti tèmi gangan, that was Ọ̀pá Àjọbọ tí mo ṣe lọ́dún yẹn lọ. Executive producer tọ́lọ́ dẹ̀ gbé fún mi, ó wọnú ilé wa bá mi ni. Èmi ò fowó mi ṣe fíìmù rí. Àwọn marketer, executive producer níta, títí títí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ì tí fowó mi ṣe production, so mi ì rí ìnira kankan rí lórí production, kí n má parọ́ o.
Ó tó fi lè mú ẹ̀yin tẹ̀yìn ò ta lé tẹ̀ tó wá láwọn tó ń ta lé tó ń talẹ̀ yẹn.
Ní ìta kankan. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní mo yó ni ebi ń pa mí ní ọ̀dọ̀ mi ní kún wà. Ìtàn ìjímèrè mi ò lè sọ. Tó bá ṣe pé ti tọ̀bọ ni, màá sọ púpọ̀ nípa ẹ̀. Èmi ọmọ àwọn tó talé tó talẹ̀, ó possible kan talé kan talẹ̀. Àbẹ́mi Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajídìkẹ́ tó bá yìí mọ̀ sí lúbúlúbú ojú ọlọ, láti ilẹ̀ lọ́lọ́ tí ń ṣe executive producer fún mi títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ń gbé owó fún mi tí mo fi ń ṣe fíìmù ni. Mi ì fowó ara tèmi ṣe production torí mi ò mọ tẹlòmí o. Torí ẹ̀ mo sọ pé ìtàn jímèrè mi ò lè sọ. Tó bá ṣe pé ti tọ̀bọ, màá sọ púpọ̀ nípa ẹ̀. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi báyìí lọ́lọ́ tí ń ṣe aláàánú fún mi, tó ń fún mi lówó pé ọ̀yá, ẹ lọ ya fíìmù wa, ẹ lọ ya fíìmù wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ì feel pains kankan nídìí production títí dọ̀la.
A jẹ́ pé ẹ̀yin ni ọba máa pè ní àánú ni mo rí gbà.
Àánú ni mo rí gbà, Mr. Gbáyé lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ ni mò ń gbáyé torí mo ráàánú gbà. Èmi ò jẹ́ anybody lọ́ndì iṣẹ́ tíátà, mi ì dẹ̀mẹ́ni tó jù mí lọ. Sinimá mi ń bọ̀ lọ́nà láìpẹ́, Òjijì Wèrè. Òjijì Wèrè, a film written and produced by Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́ lúbúlúbú ojú ọlọ. Òjijì Wèrè, tí n bá ti yà yẹn tán, mo wá fẹ́ ya Ilẹ̀ Òrìṣà. Ó ti yé ẹ mọ̀ pé ọkà ò gbọdọ̀ jọkà. Tẹ́ bá rọ́kà nínú ọkà, ọkà jẹ nǹkan tó jọkà lọ ni. Sinimá Òjijì Wèrè yẹn, tẹ́ bá wù, ọ̀pọ̀lọpọ̀ kan rìn pẹ̀lú òjijì rẹ̀ ni kò mọ ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ́sá tó jìjì ń ṣe. Ẹlòmíì àrò jìjì rẹ̀ bá tún mọ̀ wípé òjijì mi lélẹ̀ ẹ̀yẹ nìkan kìnìkan kìnìkan. Njọ́ tọmọdé bá fojú kan jíjí ló ń bẹ́lẹ̀ dà tiẹ̀ pàdé. Njọ́ tàgbàlagbà bá fojú kan jíjí ló, njọ́ tẹ bá ti ró jìjì yìí, tẹ ti rẹ́lẹ̀ dà yín. Mo wá fẹ́ sọ̀túnmọ̀ òjijì, mo fẹ́ sọ̀túnmọ̀ ẹlẹ́dà nínú sinimá Òjijì Wèrè. Ó sì kí n gbà kan kan lọ mi. Ẹ wo, ẹran ni mò ń fọwọ́ gbà, kí n ṣe gungun. Ẹ máa like ẹ ọ̀túnra ká sinimá yìí ṣẹ́fẹ́ gbọ́. Ẹ̀yin lẹ máa change mọ́tò di mi. Etí mò ń gbọ́ bàjẹ́ o, ó sì da obìnrin parọ́ fún yẹn, mi ì máa rọ́pa o. Kò sí tó ṣe mọ́tò mi o, ó sá prapra ni. Àmọ́ tí Òjijì Wèrè bá jáde, tẹ́ ẹ̀ bá fún mi ní mọ́tò mi, ẹ má kí mi tẹ́ bá rí mi ń gbòòrò.
Ó yá.
Ọlọ́run.
Ẹ ṣé gan sà, àfi àsìkò àfi kí yín lágbára Ọlọ́run ọba náà. Gbogbo ibi tẹ́ kọjú sí, gbogbo ibi tẹ́ ti nílò àánú, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ lágbára.
Àmín o.
Àánú tẹ́ tí wàá ń rí gbà náà kò wá ní jìnnà sí yín lágbára Ọlọ́run.
Àmín o. Ẹ̀yin olólùfẹ́ mi ní tilé tó kọ̀ tó bá bí ọlọ́mọ ajíbí kẹ́yìn náà tí mo bá yín mọ̀ sí lúbúlúbú ojú ọlọ. Ah, mi ì lè lọ láì dúpẹ́ lọ́wọ́ ẹnìkan. Mo dúpẹ́, mo dúpẹ́. Èèyàn kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, Oníṣọlá Ajíyan, Mr Tèkóbọ̀. Ò ní bu ọmọ Adédèjì, ò ní búrìbùrì kan báwọn jójó yà, ó jẹ́ ká sì rí lúbúlúbú ojú ọ̀rọ̀ ó tú, ó jẹ́ kí n wá sórí social media kí n mọ̀ tọrọ owó lọ́wọ́ àwọn fans mi. Ìwọ ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi. Ibi tó rọkùn oore sí, Sọlá wà bóore ń bẹ̀. Ọba jíyan, ibi tó rọkùn oore sí wà bóore ń bẹ̀. Ò ní búrìbùrì kan báwọn jójó yà, àwọn tọ́lá yóò ní fẹ́ gbá fún ẹ lóúnjẹ. Sọlé Àjíyan, wàláì mo sí fìlà fún ẹ. Èèyàn ni ẹ,